Koiki Media will bring the work closer to your doorstep. A ti wà ní unit 49, ward 9 ní agbègbè Adébáyọ̀ nílùú Adó Èkìtì, níbi tí ẹ ti ń wo àwọn olùdìbò tí ètò ìdìbò náà ń lọ ní unit 49 ní tó jẹ́ ward 9 ìlú Adó Èkìtì. Koiki Media will bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èní ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì tí wọ́n yan olùdíje tuntun tí ó máa darí ìpínlẹ̀ Èkìtì fún ọdún 4 míì. Èní tó jẹ́ ogúnjọ́ ni wọ́n ń yàn án. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Unit 49, Ward 9, Adébáyọ̀, Adó Èkìtì ní ibi tí a wà yìí, níbi tí ètò ìdìbò náà ti ń lọ ní wọ́ọ́rọ́wọ́. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep.
You are press officer. Press officer. Journalist.
Journalist, ó yẹ kúrò bẹ́ẹ̀, ó yẹ kúrò bẹ́ẹ̀, ó yẹ kúrò bẹ́ẹ̀.
Koiki Media will bring the world closer to your doorstep.
This APC man, this APC man tó white yẹn, ó lọ ń jókòó tí àwọn tó ń canvass ni. Ẹ̀fí mídíà fi bá tiẹ̀ jẹ́.
Máa gbọ́dọ̀ kó mẹ́sẹ̀.
Koiki Media will bring the world closer to your doorstep. Koiki Media will bring the world closer to your doorstep. Níbi ètò ìdìbò náà ní a ṣì wà nílùú Adó Èkìtì tí ikọ̀ Koiki Media team tí a ti ń mú report fún yín. Koiki Media bring the world closer to your doorstep. Òní ní ogúnjọ́ nínú oṣù kẹfà ọdún ìyá 2026. Èní ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ń yan olùdíje tuntun tó máa darí ikọ̀ ìpínlẹ̀ Èkìtì fún ọdún 4 míì, níbi tí ẹ ti ń wo àwọn èèyàn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dìbò, tí wọ́n ti ń yan olùdíje tuntun náà. Koiki Media will bring the world closer to your doorstep.
Kí ni nọ́mbà ẹ̀ máa 70 something 50.
Nísìnyí, à ń múra láti máa lọ sí unit míì, unit tó kàn sí ibí báyìí. À ń múra láti máa lọ bẹ̀. Koiki Media, bring the world closer to your doorstep. À ń múra láti máa lọ sí another unit nísìnyí níbi tí ẹ tuntun máa rí wa wò. Ibí ní unit 49, Ward 9, Adébáyọ̀, Adó Èkìtì. Koiki Media, bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bá a ṣe sọ fún yín, a ní àní jẹ́ kí tí yín máa di, a máa máa fún yín bí ó ṣe ń lọ across the Yorùbá land. Koiki Media, bring the world closer to your doorstep. Ṣé.